Orúkọ ńlá Jésù, Ọlọ́run a gbé ọ ga ní àṣálẹ́ yìí, a yìn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ máa yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Jésù láti tọ̀ ìwọ Ọlọ́run wá. A dúpẹ́ fún àánú tó fún wa yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìdúrótì. We thank you, Lord, for the grace of being there for us. We thank you for the love of God for our life. A gbé ọ ga fún àánú ńlá tá a rí gbà sẹ́. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Ó tó pọ̀ nípa tagbára. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ó tó pọ̀ nípa tagbára, gba ọpẹ́. Olúwa gbà yín. Ó tó ní gbogbo agbára lọ́wọ́, gba ọpẹ́. Olúwa gbà yín. A gbé ọ ga fún oore gbogbo. A gbé ọ ga fún àánú gbogbo. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ èyí tó fún wa. A gbé fún ọwọ́ àánú èyí tó fi yáyé wa ká. A gbé fún ọwọ́ ìmọ́lẹ̀ rẹ nínú ọ̀nà wa gbogbo. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́. Bàbá, ìwọ la tọ̀ wá ní àṣálẹ́ yìí, járí ọ. Ìwọ la gbójú wa sókè sí, járí ọ. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Òun náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tó fún wa. Let us begin to appreciate him. Let's give that honor to the Lord. Jẹ́ ká fi ọpẹ́ fún ẹni tó ní gbogbo ọpẹ́ yìí. Give that glory to the one that deserves to receive it. Jẹ́ ká yin Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé ọmọ wa gbogbo. Let's lift our voice and just worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Olúwa ṣeun fún ààbò rẹ lórí ayé mi. Give that praise to him. Give that honor to him. Give that glory to him. Give that praise to the King. Give that honor to the Lord Almighty. Ẹ ká fọpẹ́ fún Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ọba tó fi ayé wa dára rere. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò dẹni ẹ̀gàn. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́, fún iṣẹ́ ìwòsàn rẹ̀. Let's exalt him. Let's magnify him for that great love that we have received from him. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. Let's appreciate him. Olúwa ṣeun. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa ṣeun fún àánú tí mo rí gbà o. Olúwa ṣeun fún ìṣẹ́gun tó fún mi. Somebody thank him for the victory that you have received from him. Let's exalt him for that victory from the Lord. Fún ìṣẹ́gun Ọlọ́run èyí tá a rí gbà, fún ìṣẹ́gun rẹ̀, fún àánú rẹ̀ tó dájú. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Lift your voice and worship him. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun fún àǹfààní ńlá tó fún mi o. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Olúwa ṣeun fún ọwọ́ agbára rẹ̀. Olúwa ṣeun fún ọwọ́ ìṣẹ́gun rẹ̀. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo la fi fún ìwọ Jésù. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ṣé o. Kábíyèsí, a yìn ọ́. Kábíyèsí, a gbé ọ ga. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Lord, we give that thanks to you. Lord, we honor you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I praise you. Lord, I thank you. Lord, I worship you. Lord, I bless your name. Thank him. Worship him. Adore his name.
Give that glory to Him, to the one that he deserved to receive it. Give that honor to Him, to the one that is worthy of praise. Ẹ ká fọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun, torí àánú ẹ̀ dúró láéláé. Jésù ṣe o. Jésù ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe. Thank Him, exalt Him, worship Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe o. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I worship your name. Lord, I thank you. Lord, I bless you. Lord, I glorify your name because you are great, you are kind, you are wonderful. Appreciate Him, appreciate the Lord. What a mighty God that we serve. What a King of kings. What a mighty God that we worship. Lift your voice and give praise to Him. Give praise to the Lord. Give praise to the King. Give praise to El Shaddai. Give praise to the one that is worthy of praise, worthy of all honor, worthy of our adorations. Appreciate the King. Thank you, Lord. Lord, we thank you. Lord, we worship you. We exalt you. We magnify you. We worship your name. Be that exalted, Father. Somebody thank Him and give that praise to Him. Somebody thank Him and honor Him. Somebody thank Him and bless Him. Bless His holy name. In all your heart. From all your heart, from your heart, thank Him. From your heart, worship Him. From your heart, sing praise to Him. Tell Him that He's worthy to receive the praise. Tell Him that He's worthy to receive all the glory. Tell Him that He's worthy to receive all the honor. Tell Him that He's worthy to receive all the praise. Lord, we worship you. Lord, we adore you. Lord, we honor you. Lord, we praise you. For you alone, you are worthy of praise. For you alone, you are worthy of praise. For you alone, you are worthy of praise. Lift your voice and bless Him. That Him alone is worthy of praise. Bless His holy name. Worship Him. Give that praise to Him. Give that honor to Him. Lord, we thank you. Oh, Lord, we thank you. Father, we thank you, Lord. We thank you. We worship you. We honor your name. Thank you, Holy Spirit. Thank you, Everlasting Father. Thank you, Jesus. Ó ṣé Bàbá. Ó ṣé alágbára o. Olúwo mà ṣe o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Bàbá, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Olúwa, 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 ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Bàbá Olúwa, Voice and just thank Him, exalt Him. Jehovah God, we worship you. Glory be to your name, O God. Exalt Him for grace that you have received. Exalt Him for that love of God for your life. Exalt Him for the blessing. Exalt Him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe o. Gbogbo o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé o fún ìfẹ́ rẹ, bàbá. Thank Him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ẹni bá mo rè Jésù kó bá mi gbéga. Ọwọ́ rẹ̀ dà. Ẹni bá mo rè Jésù kó bá mi gbéga. Òkìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ ojú bàrẹ̀. Tayọ̀tayọ̀ lémi owó lẹ̀ fún ọ o. Ọba tí kò jẹ́ kí bí ayé gbé mi lọ. Ọwọ́ rẹ̀ dà. Ẹni bá mo Jésù kó bá mi gbéga. Ẹni bá mo Jésù kó bá mi gbéga. Óyá óyá o. Òkìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ ojú bàrẹ̀. Tayọ̀tayọ̀ owó ó lẹ̀ fún ọ o. Ọba tí kò jẹ́ kí bí ayé gbé mi lọ. Ọwọ́ rẹ̀ dà. Mo fẹ́ kó yin Ọlọ́run. Ẹlẹ́dàá rẹ ni olórí ọ̀fẹ́ ńlá. Alágbára gíga o, ọba ńlá o. Lórí ilé rẹ o, lórí ẹbí. Bàbá ẹni mọ̀mọ́rẹ́ Jésù kò bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kò bá mi gbéga. Ó kìgbà tí gbẹ́ lẹ́sẹ̀ ojú bàrẹ̀ o. Tayọ̀tayọ̀ lémi ò wólẹ̀ fún ọ o. Ọba tí kò jẹ́ kí bí ayé gbé mi lọ. Óyá óyá, ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kò bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kò bá mi gbéga. Òkìgbà tí gbẹ́ lẹ́sẹ̀ ojú bàrẹ̀ o. Tayọ̀tayọ̀ lèmi ò lẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí bí ayé gbé mi lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò jẹ́ bí ayé rù ọ́ lọ. I want to begin to thank him, ọba tí ò jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí ọ. Ọba tó ń pa ọ̀nà rẹ mọ́, tó ń pa ilé rẹ mọ́. Ọba tó ń pa ayé ọmọ rẹ mọ́ ní gbogbo ọ̀nà. Lift your voice and just exalt him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ yìí o. Olúwo mà ṣeun o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Alágbára gíga ó ṣe o. Alágbára gíga ó ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó ló ń gbogbo lọ́wọ́ mọ̀ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá, èmi ẹlẹ́ṣẹ̀. Dáríjì ẹ̀ṣẹ̀ mi. Lord, I'm a sinner. I'm here before you. Father, forgive me my sin. Ẹ pe orúkọ Jésù dáadáa sẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Lord, I am a sinner. Èmi ẹlẹ́ṣẹ̀. Mo tọ̀ wá, ṣàánú fún mi. I want to begin to tell the Lord that Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀. Mo tọ̀ wá, ṣàánú fún mi. I want to begin to tell the Lord, Lord, I am a sinner, forgive me. Orúkọ Jésù dáadáa. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. In the name of Jesus. Mazukatoli masuketelebo. Matori ma azuketelebo kapa. Open your heart to pray. Leprendo sunto telia. Sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ìwọ Ọlọ́run wá. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi.
Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, ṣàánú fún mi. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wash me in your blood. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ṣàánú fún mi. Can you pray to God? Can you lift your voice and talk to him? Pé Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá. Olúwa, ṣàánú fún ayé mi yìí. Ayé mi jórí àánú láì gbà. Ayé mi jó gba àánú. Pray for that mercy of God over your life. Béèrè fún àánú Ọlọ́run yẹn lórí ayé rẹ ni. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá o. Ó yá, ṣàánú fún mi. Jẹ́ n ráàánú rẹ gbà. Jẹ́ n ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Somebody pray. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Mazu katoli masikriaba la prendo suketlebo. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ wá. Olúwa, ṣàánú fún mi. Ó yá, ó yá, pé orúkọ Jésù dára. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá o. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dára pé ìwọ ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ẹ́ wá o. Ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Àzọ̀lọ́ Olúwa, jẹ́ n ráàánú gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà. Olúwa, jẹ́ n ráàánú gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà. Olúwa, jẹ́ n ráàánú gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù dáadáa lórí ọmọ mi gbogbo. In the name of Jesus. Olúwa, jẹ́ n ráàánú gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká ráàánú gbà lónìí. Olúwa, jẹ́ ká rí àánú gbà. Àwọn èèyàn ìjọ ráàánú gbà ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú sọ̀kalẹ̀ wá. Ìwọ ọwọ́ àánú látòrí tẹ àánú. Ìkálàbàbò. The hand of God for mercy from the throne of mercy. Lórí ìtẹ́ àánú kó sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí o. Olúwa, dá sí ọ̀rọ̀ mi pẹ̀lú agbára rẹ. Olúwa, dá sí ọ̀rọ̀ mi, bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tẹ́ wá sẹ́. Ẹ sọ fún Jésù, let there be divine intervention of your grace. Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Àwọn fẹ́ kó porúkọ Jésù dáadáa. Fẹ́ kó béèrè fún ìdásí ọ̀run. Ìkálìmọ̀ ó sàtà bòdó ìmọ̀ ó sàkúdébà ó sàtẹ̀yà. Ẹ porúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Mo lọ ń porúkọ Jésù. Olúwa, bí ayé mi wò lọ́tún. Visit my life in a new dimension. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi tí mo gbé wá tọ̀ ọ́ ní orúkọ Jésù. Mo lọ lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mazika tó lè makaba. Ó yẹ pé orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi o. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀. Ask the Lord to intervene lórí ọ̀rọ̀ ọmọ mi sẹ́, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi ní. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Can you pray that Lord should step in concerning your case? Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Makadaya bababa lasentori makadaba mazuke telemokoteyaba repatutele makaba. Ní orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá dá sọ̀rọ̀ mi láyé. Ọwọ́ rẹ dà. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá dá sọ̀rọ̀ mi láyé. Wá dá sọ̀rọ̀ mi, Olúwa, wá dá sọ̀rọ̀ mi o. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá dá sọ̀rọ̀ mi.
Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. You need the divine intervention of heaven. Ẹ fẹ́ ìdásí ọ̀run. Tí ọ̀run bá dá sọ̀rọ̀ ayé ẹni, ayé ẹni á gbàdúrà o. Ipa ayé ẹni á kò nínú ìbànújẹ́. Ẹ pe orúkọ Jésù ní àṣálẹ́ yìí ni bàbá. Lord, intervene. Mo fẹ́ ìdásí ìwọ Ọlọ́run. Mo ti gbé ẹrù yìí, kò ṣeé gbé fún mi o. Mo ti sáré ká mi tí ìmọ̀ lójú ọ̀nà láyé. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Lord, I need divine intervention of your glory. Mo ń fẹ́ ìfọwọ́kàn ìwọ ògo, ìwọ Ọlọ́run alààyè. Father, I need the divine intervention of your power. Mo ń fẹ́ ìdásí ìwọ Ọlọ́run alààyè that breaks the yoke of delay. Ètí ń ba gbogbo agbára kágbára jẹ́. Somebody open your heart and begin to pray. Èèyàn kan gbọ́ lánàá rẹ kó gbàdúrà sẹ́, kó sọ fún Ọlọ́run alààyè pé you need the divine intervention of him. Ò ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. You need the divine intervention of God's grace. Ò ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. You need the divine intervention of Jehovah God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run alààyè lórí ọ̀rọ̀ ayé mi ní. Somebody pray lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Somebody pray, pray for divine intervention of God in the name of Jesus. Olúwa, I want the divine intervention of Jehovah God. Olúwa, mò ń fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run in the name of Jesus. Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ilé mi lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé ọmọ mi lónìí. Olúwa, dá sí ilé mi lónìí. In the name of Jesus. Open your heart to pray. Mazuka toli masikelebo. Pray and talk to him. Later laba usatea. Ripatu delema osotoyabo. In the name of Jesus. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Somebody open your heart to God. Ask the Lord for divine intervention of God. Ask the Lord for divine visitation of God. Ask the Lord for divine intervention of heaven. Orúkọ Jésù, kó gbàdúrà fún ìfọwọ́kàn ọ̀run. Liprando sukatayaba. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Kí ẹkún mi parẹ́ lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Kí ìbànújẹ́ ayé mi wọlẹ̀ lọ. Olúwa, parẹ́. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Kó ogun ayé mi parẹ́. Ogun àrọ́mọbí yẹn parẹ́ lónìí o. I don't know that thing that have been bothering you. I don't know that thing that have been troubling your heart. But you can call upon the Lord, the Lord Jehovah God, to intervene tonight. Ẹ lè ké pe Ọlọ́run pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àìríṣẹ́ ṣe yìí o. Olúwa, dá sí ọ̀rọ̀ àìsàn yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ àìlọ́kọ yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ àìrọ́mọbí. Olúwa, dá sí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ aláṣeyọrí kankan, Olúwa, dá sí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, mú mi kúrò nínú ipò ìyà. Bring me out of suffering. Gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ ayé mi. Deliver my life from that power that is tormenting your life. Yọ mí kúrò nínú ipò tí mo bára mi yìí. Mú mi kúrò nínú ayé mi, kúrò nínú ìyà. Ẹ o, not only that, in that your environment, your circumstances tíyàn bára rẹ̀. Olúwa, mú mi jáde níbi tí mo bára mi yìí. Olúwa, mú mi jáde, mo fẹ́ bọ́nu eléyìí. Olúwa, mo fẹ́ bọ́nu ipò yìí. I want to come out of this. Ẹ̀yin ogun ọ̀run, mo fẹ́ jáde. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ayé mi. Deliver me. Ẹ mú ọmọ mi jáde kúrò ní ipò yìí o. Ẹ mú ìpín mi jáde kúrò mẹ́ẹ̀. Bring my life out of this situation of my life. Ẹ kò porúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa, mú ayé mi jáde. Olúwa, mú iṣẹ́ mi jáde. Mo fẹ́ kó ṣayé mi ní ọ̀tun lónìí. I want to do great things in my life. Olúwa, mú mi jáde ní ipò tí mo wà yìí o. Ní orúkọ Jésù, ìwọ ìpín mi jáde. Olúwa, fà mí jáde nínú ipò ìyà yìí. Olúwa, mú mi jáde nínú ipò ẹ̀gàn yìí. I don't know where you are. Èmi ò mọ bí tẹ́ ẹ wà. Ṣùgbọ́n o lè sọ fún ẹni tó ní ọ pé mi ì fẹ́ mọ́. Olúwa, mi ì fẹ́ mọ́. Ní orúkọ Jésù. Mazika tolima matolima kaparosate. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mo kọ eléyìí lónìí o.
Olúwa, mo sọ fún ìyà ayé mi kó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àkíní ẹ̀ ṣe àì. Hallelujah. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́ o. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Owó lónìí, ìyà lọ́la, n ò fẹ́. Óyá óyá, n ò fẹ́, bàbá mi ò fẹ́ o. Óyá óyá o bàbá, n ò fẹ́, bàbá mi ò fẹ́ o. Owó lónìí, ìyà lọ́la, n ò fẹ́. Lórí ọmọ o, n ò fẹ́. Óyá óyá, n ò fẹ́. Lórí ọkọ, n ò fẹ́. Ohun tó ń pè ní ìyà lórí ara rẹ o, a ò fẹ́. Sọ fún Jésù. N ò fẹ́, bàbá mi ò fẹ́. N ò fẹ́, bàbá mi ò fẹ́. Ó owó lónìí, ìyà lọ́la, n ò fẹ́. Óyá óyá óyá, n ò fẹ́, bàbá mi ò fẹ́ o. N ò fẹ́, bàbá mi ò fẹ́. Owó lónìí, ìyà lọ́la, n ò fẹ́. Ọlọ́run kó mú ìyà kúrò nínú ayé rẹ o. Ìyà ayé kó fi ayé rẹ sílẹ̀. Ogun àrọ́mọbí yẹn kó wọlé pátápátá. Ogun ìṣòro yẹn káyé rẹ mọ́ rí mọ́. Ọ̀run kó dá sí ayé ọ̀rọ̀ ayé rẹ níṣẹ́. Óyá óyá, n ò fẹ́, bàbá n ò fẹ́ o. N ò fẹ́, bàbá n ò fẹ́. Owó lónìí, ìyà lọ́la, n ò fẹ́. Ẹ pe orúkọ Jésù yóò dópin nínú ayé mi. Ọlọ́run bá mú ìyà ayé mi kú. Olúwa, jẹ́ kí lè dópin nínú ayé mi. Ọlọ́run, èmi náà fẹ́ ní ìsinmi. Olúwa, fún mi ní ìsinmi. Ìyà kó kúrò nínú ayé mi. Olúwa kó fún ọ ní ìsinmi. Ẹ̀gàn kó kúrò nínú ayé mi. Olúwa, mi ì fẹ́ lónìí. Olúwa, mi ì fẹ́ lónìí. Olúwa, mi ì fẹ́ ẹ̀gàn yìí mọ́. Ọlọ́run ńlá ló gbàdúrà sẹ́. Ẹ jẹ́ ká sọ fún Jésù bí tẹ́ wà. Olúwa, mi ì fẹ́ ipò ẹ̀yìn mọ́ láyé mi. Ẹ pe orúkọ Jésù. Jábèsì bá Ọlọ́run sọ tiẹ̀ pé ipò ìbànújẹ́ yìí òun kọ̀ ọ́, pé ipò ẹkún yìí kó jìnnà sí ayé tòun. Ìwọ náà sọ fún Jésù. Ó dá kí gbogbo èdè tó di gbogbo èdè tó di ayé rẹ kó já. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ì fẹ́. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, mi ì fẹ́. Mi ì fẹ́ ipò òṣì nínú ayé mi mọ́. Mi ì fẹ́ ipò ẹ̀gàn nínú ayé mi mọ́. Mi ì fẹ́ ipò àmúbọ́ nínú ayé mi mọ́. Mi ì fẹ́ ipò ìtìjú nínú ayé mi mọ́. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, mi ì fẹ́. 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 Olúwa, mi ì fẹ́ ipò ìyà nínú ayé mi. Somebody pray. Ipò ẹ̀gàn nínú ayé mi. Ipò ìtìjú nínú ayé mi. Ipò ẹkún nínú ayé mi. Ipò ẹ̀gàn nínú ilé mi. Ẹ sọ fún Jésù pé ẹ fẹ́ sẹ́. Ẹ sọ fún Jésù pé ẹ fẹ́ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ì fẹ́, mi ì fẹ́ nínú ayé mi. Ní orúkọ Jésù, kí lẹ fẹ́ mọ́ yẹn, sọ fún Ọlọ́run. Pé Ọlọ́run, mi ì fẹ́ o. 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 Mi ì fẹ́ ìtìjú yìí, fẹ́ gàn yìí. Ní orúkọ Jésù, mi ì fẹ́ gbèsè yìí. Ó yá, ó yá, ó yá. Mi ì fẹ́ ogun àrọ́mọbí yìí. Ìwọ ló mọ tó ń ṣe wá. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run alààyè pé kíní yẹn ẹ fẹ́. Ẹ sọ fún Ọlọ́run kíní tó ń ṣe yín yẹn. Ẹ sọ fún Ọlọ́run pé mi ì fẹ́ ipò ẹ̀yìn yìí. Olúwa, mi ì fẹ́. Ní orúkọ Jésù, mi ì fẹ́ mọ́. Olúwa, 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 mi ì fẹ́ mọ́. Can you lift your voice and tell the Lord that very thing in your life? Say you don't want it. Mi ì fẹ́ mọ́. Jáde, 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 jáde. Ask the Lord to take atoya. Kọ́lọ́run kó pín ìwọ àti ogun yẹn níyà. Ní orúkọ Jésù, ìwọ ogun adójútì ayé ẹni, ìwọ ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn.
Aṣọ ayé ẹni dá láì mọ̀ ṣe ènìyàn. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Mi ì fẹ́ ìwọ ogun ìmọ̀ lórí ilé mi. Mi ì fẹ́ ìwọ ogun yìí lórí iṣẹ́ mi. Mi ì fẹ́ ìwọ ogun yìí lórí ayé àwọn ọmọ mi. Mi ì fẹ́ ogun yìí nílé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ì fẹ́ mọ́. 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 Ẹ pe orúkọ Jésù dára pé ẹ fẹ́ ẹ̀gàn yẹn mọ́. Ẹ pe orúkọ Jésù dára pé ẹ fẹ́ òṣì yẹn mọ́. Ẹ pe orúkọ Jésù dára pé ẹ fẹ́ ẹ̀gàn yẹn mọ́. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Lotali makopa rusate kadoli makuta yaba. Ẹ pe orúkọ Jésù pé ò fẹ́ òṣì yẹn mọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, eléyìí mi fẹ́ mọ́. Ìwọ aṣọ ìyà, ìwọ aṣọ ẹ̀gàn, ìwọ aṣọ ìtìjú, ìwọ aṣọ gbèsè, ní orúkọ Jésù. Ìwọ àìsàn inú àgọ́ ara mi, ní orúkọ Jésù, ẹ jáde in the name of Jesus. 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 Ẹ jáde nínú ayé mi sẹ́. Gbogbo adínilọ́wọ́, gbogbo agbá tí ń dènà rẹ, gbogbo agbá tí ń bare jẹ́, ajírégbére, asọ̀rẹ́dànù, ní orúkọ Jésù, ẹ jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbà mí lọ́wọ́ ohun tí mo bò mọ́ra, gbogbo ohun tí mo bò mọ́ra lónìí. Olúwa, gbà mí. Ohun tí mo bò mọ́ra kan mi kò ṣeé sọ. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ogun tó dìde sí mi, lọ́wọ́ ohun tí ò fẹ́ kí ọkàn rẹ balẹ̀ nínú ayé kan ètò wa, ayé kan yìí ni pẹ̀lú ayé kan yìí, gbogbo ohun tí ò fẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀ ń bẹ. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, fi òpin sí fún mi. Olúwa, fi òpin sí fún mi. Tí òpin bá ti dé, ìyanu á ṣẹlẹ̀. Tí òpin bá ti dé, ògo á bú jáde. Olúwa, fi òpin sí ìyà ayé mi lónìí. Olúwa, yà èmi àti ogun mi nípa. Olúwa, fi òpin sí ogun ayé mi lónìí. Olúwa, yà èmi àti ogun ayé mi nípa. Gado gado de kado yaba losontori makutoli masikelebo limprende kinteli masindiaba. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó yà ẹ̀yin àtogun ayé yín nípa. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa, yà èmi àtogun ayé mi nípa o. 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 Ọmọ náà ńlá ló gbàdúrà. Èmi àtogun ayé mi kó parẹ́ lónìí o. Èmi àti ìtìjú mi kó parẹ́ lónìí o. Èmi àtẹ̀gàn mi kó parẹ́ lónìí o. Èmi àti gbèsè yẹn kó pèrè, gbèsè yẹn kó parẹ́ ní orúkọ Jésù. Ogun yẹn kó parẹ́ nú ayé ẹ. Ogun yẹn kó parẹ́ nú ayé ẹ. Ogun tó dó ti ọmọ yẹn, ogun tó dó ti ọkọ yẹn, kó parẹ́ lónìí. Yẹ èmi àti ogun ayé mi nípa. Separate us, O God. Separate us, O God. Separate us, O God. Separate us, O God. Press, separate us, O God. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ohun tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ayé mi, ohun tí ogun ìran bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ọ pé àṣeṣe ní kẹjọ kó máa ṣe o, àmúbọ́ ni kó máa mú o, àìnífọ̀kànbalẹ̀ ní kẹjẹ kó jẹ́ tiẹ̀ o. Ohun tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ayé mi tó lòdì, it's something that, báwo ló ṣe mọ̀? Ẹni tí nǹkan ṣe mọ̀ pé nǹkan ṣe o. I want you to know that ẹni tí nǹkan ṣe, ó mọ̀ pé nǹkan ṣe òun. Ẹni tó fail lẹ́kìnní, tó tún pé ẹ̀kejì tó tún fail, tó dẹ̀ kẹta tó tún jàn án, ẹ̀kẹrin ó jàn án, ó mọ̀ pé nǹkan kan ò right. Ẹni tó ṣe tó try títí tí gbogbo èèyàn rí tó yẹ pé òun kò rí tiẹ̀ mú, wọ́n fún gbogbo èèyàn gbà tó kàn án, wọ́n ló tì wọ́n ní wọ́n fún yàn mọ́. Ó yẹ pé lórí tiẹ̀ ló ti stop. Ẹni tí nǹkan ń ṣe, ó mọ̀ pé nǹkan ń ṣe òun, kò sí nǹkan tí wọ́n lè sọ. Gbogbo ohun tó ń dààmú ọkàn ẹ lónìí, lórúkọ Jésù, ọ̀run dá dúró. Ẹ ṣàmì dáadáa, àmín. Gbogbo tó ń fi àjẹ ọ́, gbogbo tó ń dójú tì ọ́, gbogbo tó ń fi ẹ̀gàn lé tó fi ń yí ọ lára, gbogbo tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ ṣe, ogun tó ní kìtì ẹ yàtọ̀ láàárín ẹbí sẹ́ ẹ pé orúkọ Jésù. Olúwa, fi òpin sí lónìí. Mi ìfẹ́ mọ́nú ayé mi. Olúwa, mi ìfẹ́ ilé mọ́nú ayé mi. Mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ kí n rí ìdáǹdè mi gbà. Ní àṣálẹ́ yìí ni, Ní àṣálẹ́ yìí ni. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ kí n rí ìdáǹdè mi gbà. Ìjọ lè pe Jésù kó sọ fún bẹ́ẹ̀ pé o wá sọ́dọ̀ rẹ̀ pé kí n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé, tẹbí tará, mo wá sọ́dọ̀ rẹ o. Ní orúkọ Jésù, jẹ́ rí ìtúsílẹ̀ mi gbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà lónìí ni. Father, let me receive my deliverance. Orúkọ Jésù dáadáa. Olúwa, mo wá sọ́dọ̀, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, mo wá sọ́dọ̀, jẹ́ kí n rí ìdáǹdè mi gbà. Ìdáǹdè lórí ìwé ìgbélú yẹn o. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Ìdáǹdè yẹn lórúkọ Jésù lórí ọmọ. Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Ẹ pe orúkọ Jésù. Matoli makuparusate gadoli makatali bakasa lo prendo tuketebo. Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Jẹ́ n rí ìdáǹdè mi gbà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí gbàsẹ̀. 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 Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, jẹ́ kí n rí ìdáǹdè mi gbà. Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ mi gbà. Ní orúkọ Jésù, jẹ́ n rí ìtúsílẹ̀ mi gbà. Jẹ́ n rí ìdáǹdè mi gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Let your life receive that deliverance. Let your life receive that healing. Let your life receive that deliverance. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ìtúsílẹ̀ mi gbà. Olúwa, jẹ́ n rí ìdáǹdè mi gbà. Ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀ lóru, ní àárọ̀ yìí, ní àsán yìí, ní orúkọ Jésù, ní àṣálẹ́ yìí. Èmi ò mọ bí tó wà. Orúkọ Jésù, ìtúsílẹ̀ mi mo tọ̀ wá fún. Ìdáǹdè mi mo tọ̀ wá fún. Lọ́wọ́ ogun alẹ́ ni mọ́dẹ̀ yìí, lọ́wọ́ ogun àrọ́mọbí yìí o, lọ́wọ́ ogun àrọ́kọ yìí o, lọ́wọ́ ogun àrí àṣeyọrí yìí. Ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Gbogbo ogun tó fi ìyà ohun rere jẹ mí, ogun àfìyà ohun rere jẹ ayé ẹni, gbogbo ogun tó ń fi ìyà ohun rere jẹ ayé mi o, ogun náà wọlẹ̀ lónìí. Ọmọ kò fẹ́ kó rí bí, ọkọ kò fẹ́ kó ní, iṣẹ́ gidi kò fẹ́ kó ẹ. Gbogbo ogun àfìyà ohun rere jẹ ayé, àfohun rere jẹ ayé ẹni níyà, gbogbo tó ń fi ohun rere jẹ ọ́ níyà, tó bá ti ṣe ohun rere yẹn o, kò fẹ́ kí ọwọ́ ẹni bà á. Tó bá jẹ́ pé ohun rere yẹn o, kò fẹ́ kí ayé ẹni ní. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run gbá bá mi ṣẹ́ ogun náà nú ayé mi lónìí. Nínú ayé àwọn ọmọ mi gbogbo, bá mi ṣẹ́ ogun náà. Ogun àfi ohun rere jẹ ayé ẹni níyà. Ogun àfi ohun rere pọ́n ayé ẹni lójú. Ogun àfi ohun rere jẹ ayé ẹni níyà. Àti ríṣẹ́ yẹn wọ́ ó làágùn ni. Tó tún rí tán, kò tún fẹ́ kó tí rí nǹkan kó jọ ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun àfi ohun rere jẹ ayé ẹni níyà, Olúwa, ṣẹ́nu ayé mi lónìí. Ogun àfi ohun rere pọ́n ayé ẹni lójú, ní orúkọ Jésù. Ó yẹ pé orúkọ Olúwa, bá ogun náà wí nínú ayé mi. Olúwa, bá ìwọ ogun náà wí. Olúwa, bá ìwọ ogun náà wí. Ìwọ agbára náà di asán. Ìwọ ogun ìwọlẹ̀ nínú ayé mi lónìí. Ìwọ ogun àfi ohun rere jẹ ayé ẹni níyà. Ìwọ ogun àfi ohun rere pọ́n ayé ẹni lójú. Ìwọ ogun agbá ohun rere sọnù lọ́wọ́ ayé ẹni. Ọmọ náà lánàá, ó gbàdúrà. Ó bá ké pe Jésù. Olúwa, bá ìwọ ogun ìwínú ayé mi o. Olúwa, bá ìwọ ogun ìwínú ayé mi o. Olúwa, bá ìwọ ogun ìwínú ayé mi o. Ní orúkọ Jésù. Olúwa, gbé ìwọ ogun ìdènú ayé mi. Ipa ogun yìí bàjẹ́. Ètè rẹ̀ di asán nínú ayé mi. Ìwọ ogun àfi oore jí ayé ẹni níyà. Ìwọ ogun àfi oore pọ́n ayé ẹni lójú. Somebody pray that Lord should destroy that power in your life. Gbogbo tó ń fi iṣẹ́ yẹn pọ́n ẹ lójú o. Gbogbo tó ń fi ọmọ dààmú rẹ sẹ́. Gbogbo tó ń fi ọkọ yọ ọ́ lẹ́nu. Gbogbo tó ń dààmú aya rẹ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó yẹ kó jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, ìta fi ń pọ́n ọ lójú. Ohun tó jẹ́ bí ìsìn tó yẹ kó jẹ́ bí ìtura fún ọ, ìta fi ń ní ọ lára. Ní orúkọ Jésù. Olúwa, bá ogun náà wí. Olúwa, bá ogun náà wí. Ìwọ ogun ìwọlẹ̀. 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 Nínú ayé mi. Nínú ayé mi. Nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Nínú iṣẹ́ àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀. Ní orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀ nínú ayé wọn sẹ́. Ìwọ ogun ìwọlẹ̀ ní ọ̀nà wọn gbogbo. Ìwọ ogun ìwọlẹ̀.
Ẹ pé orúkọ Jésù. Kó wọlẹ̀ ní, kó wọlẹ̀ ní, kó wọlẹ̀ ní, kó wọlẹ̀ ní. Gbúàdúà. Olúwa wa, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún sá. Olúwa bá ọ wí o. Sátánì, sọ fún Olúwa bá ọ wí o. Nínú iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi o, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Alágbára bá wí ọlẹ́. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí yá. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́ fún mi lónìí. Ogun àìrọ́kọ yẹn láàrin gbogbo ènìyàn. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́ fún mi lónìí. Èmi ò mọ tó jẹ́ o. Ṣùgbọ́n òun mo fẹ́ kó ohun tó ń ṣe ẹ́ tó mú ọ sunkún yẹn gan ní kó o tẹnumọ́ fún Ọlọ́run. That very thing that trouble your heart. Lórí ọmọ ni, Olúwa jẹ́ ó ṣẹ́ lónìí. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń ṣiṣẹ́ agbára yẹn, sọ agbára náà di asán lórí ayé àwọn ọmọ mi. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń ṣiṣẹ́ lòdì ẹnu iṣẹ́ mi, sọ agbára náà di asán. Olúwa, jẹ́ kí ogun yẹn ṣẹ́ lónìí. Ẹ pe orúkọ Jésù. Gàdó gbàrú pàtútẹ̀lé máa kápáyàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ẹ ṣẹ́nu ayé mi lónìí. La prendo suko toli makaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Let it be over in my life. Let it be over in my life. Let it be over in my life. Let it be over in my home. Let it be over in life of my children. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jọ̀ọ́ ṣẹ́ lónìí. Ẹ pe orúkọ ní gbogbo ọ̀nà mi. Jẹ́ kó ogun àìrọ́mọbí ìṣẹ́ o. Jẹ́ kó ogun àìrọ́kọ ìṣẹ́ o. Jẹ́ kó ogun àrílégbé ìṣẹ́ o. Àìróró ìtọ́kasí ìṣẹ́ o. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń gba ọ̀nà mọ́ ọ lọ́wọ́. Gbogbo tó ń gba ọ̀nà ìṣeré mọ́ ọ lọ́wọ́. Gbogbo tó ń dí ọ̀nà ìṣeré mọ́ ayé ẹni lọ́wọ́. Ní orúkọ Jésù, jọ̀ọ́ ṣẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣe rere fún mi. Olúwa, ṣe ńlá nú ayé mi. Olúwa, ṣe oore nínú ilé mi. Olúwa, ṣe oore fún mi ní ọdún yìí. Olúwa, ṣe oore fún mi ní oṣù yìí. Ohun tí ọkàn mi ń pòǹgbẹ fún, that thing that you are thirsty for, Olúwa, fi àánú mú lé mi lọ́wọ́. Ohun tí ayé mi ń béèrè fún, Olúwa, dá mi lóhùn. Ẹ pe orúkọ Jésù. Níbi àyè ńlá, dá mi lóhùn. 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 Ẹ pe orúkọ Jésù. Níbi àyè ńlá, kó dá ọ lóhùn. La paro patutayaba. Le prendo tukele mastantiabo. La prendo tí níbi àyè ńlá, dá mi lóhùn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn rẹ, ṣínú ayé mi. Somebody pray. Àdúrà mi jó gbà. Àdúrà rẹ jó gbà. Àdúrà rẹ jó gbà. Àdúrà rẹ jó gbà. Àdúrà rẹ jó gbà.
Àdúrà rẹ jọ̀ọ́ gbà. Àdúrà rẹ jọ̀ọ́ gbà. Àdúrà rẹ jọ̀ọ́ gbà. Àdúrà rẹ jọ̀ọ́ gbà. Àdúrà rẹ jọ̀ọ́ gbà. Olúwa, jẹ́ ká àdúrà àwọn èèyàn yìí gbà ní orúkọ Jésù. Ire Ọlọ́run kó tó yín lọ́wọ́. Ire Ọlọ́run kó wá bá yín ní orúkọ Jésù. Ire Ọlọ́run kó tó yín lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Olúwa, fún mi ní ẹnu ọpẹ́ o. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, fún ọmọ lẹ́nu ọpẹ́. Àdúrà mi yìí, Olúwa jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Ó yẹ, ó yẹ, ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Ọmọ náà ńlá ló gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Ọmọ náà lanu gbàdúrà. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Ọmọ náà lanu pé Jésù dáadáa. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ lórí àwọn ọmọ mi. Olúwa, fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa, fún mi lọ́rọ̀ sọ. La prendo tikaba. Sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó fún ẹ lẹ́nu ọpẹ́, kí àdúrà rẹ kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ pé orúkọ Jésù kẹ́ni máa Ísírẹ́lì kó fún yín lẹ́nu ọpẹ́, kí àdúrà yín kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. La prendo tikaba. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, fún mi lẹ́nu ọpẹ́ o ní orúkọ Jésù. Àdúrà mi yìí ní orúkọ Jésù. La prendo síkẹ́bọ̀. Àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ ní kó katólímà síkẹ́bọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà. Liprado síkẹ́bọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́. Fún àwọn èèyàn ní ẹnu ọpẹ́ ńlá ní olórí ọmọ wọn, ní ẹni tó fi dúpẹ́. Àdúrà wọn kò ṣe ìtẹ́wọ́gbà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀nà rẹ tí mo ti ń wá, gbogbo ọ̀nà rẹ tí mo ti ń lé, Olúwa jọ̀ọ́ là fún mi. Gbogbo ọ̀nà ire tí ayé ẹni ti ń wá o, gbogbo ọ̀nà ire tí ẹ ti ń lé, Olúwa jọ̀ọ́ là fún mi. Bóyá iṣẹ́ ni, ọmọ ni, ọkọ ló ń gbàdúrà fún, Olúwa jẹ́ kí ọ̀nà ire ayé mi là fún mi lónìí. Tó bá là, ìtìjú yẹn á kú. Tó bá là, ẹ̀gàn yẹn á parẹ́. Ọ̀nà ire ayé mi là. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà ògo ayé mi là. Olúwa, lànà rẹ kò mí. Gbogbo ọ̀nà ire tí ayé mi ti ń lé, ibi tó fẹ́ dé yẹn, ibi tó wù ọ́ láti dé yẹn, o ti sapá títí tí ọ̀run kó gbé ọ lọ bẹ̀ báyìí ní orúkọ Jésù. Ohun tó fẹ́ kọ́ ọwọ́ rẹ kàn, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ọwọ́ ìjíire ń ṣàn lọ́wọ́ rẹ, kó fèrè fún ayé rẹ. Ọmọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Màtẹ́kọ̀rọ̀pàtúkàtà lè prendo sùkàtẹ́lẹ́mọ́. Orúkọ Jésù, ọ̀nà retí ayé mi ti ń lé ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọwọ́ mi jó bà. Ẹ mú mi lọ síbi ayé mi. Ẹ mú mi lọ síbi ògo mi. Lánàá kó pe Jésù pé kí Ọlọ́run kó mú ọ lọ síbi ayé rẹ. Ọkàn kó balẹ̀ ní orúkọ Jésù. Ọkàn yín kó balẹ̀ ní orúkọ Jésù. The Lord should give you that rest. The Lord should give you that rest ní orúkọ. Ẹ̀gàn yẹn kó kúrò. Àgàn yẹn kó fi ayé rẹ lẹ̀. Ọ̀nà retí ayé mi ti ń lé, Olúwa mú mi lọ bẹ̀. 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 Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi mọ́. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi mọ́ ní orúkọ Jésù. Ìfàsẹ́yìn kó kúrò. Ìwọ ìdíwọ́ kó kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Bring it to pass.
Ohun tó bọ́ ọ sọ, ohun tó ń sọ fún ọ. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nú ayé mi, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ fún mi. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó ṣẹ mọ́. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Kọ́dún yìí tó parí, Olódùmarè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ nú ayé mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ nú ilé mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ nú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ fún mi. Bring your word to pass in my life. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nú ayé mi. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ọ lára o. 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 Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ilé rẹ lára. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ rẹ pé mi náà di ọlọ́mọ. Ọ̀rọ̀ pé ẹ̀mí mi náà ó gùn. Ọ̀rọ̀ pé àwọn ọmọ mi ó fi ọkàn mi balẹ̀. Ọ̀rọ̀ pé àwọn ọmọ mi orí ni wọ́n. Ọ̀rọ̀ pé wọ́n ó bùkún iṣẹ́ ọwọ́ mi. Ọ̀rọ̀ pé mi ní tọrọ jẹ. Ọ̀rọ̀ pé mi ní rí ìbànújẹ́. Jọ̀ọ́ ṣẹ mọ́ mi lára. Ó ti sọ. God has spoken. God has declared. Let that word come to pass in your life. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ ayé yín lára. Pé ò ní kú láìtọ́jọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù pé ayé mi ó dìde. Ọ̀rọ̀ fún oríire kó ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ fún ìbùkún kó ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ fún ògo kó ṣẹ mọ́ mi lára. Ní orúkọ kó ṣẹ mọ́ iṣẹ́ ọwọ́ mi lára. Ọmọlọ́run lánàá gbàdúrà pé kí ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù kó ṣẹ mọ́ ọ lára tọmọtọmọ. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ ilé mi lára. Ọmọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù náà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Press the like mi ní kẹ́ tẹ́ ugly. Hallelujah. Ìwọ́n tó tẹ ugly yẹn ti ṣe amúkú kíákíá. Yàgò àwọn kúrò. Like mo ní kẹ́ tẹ̀, kò ń ṣe ugly. Kí ni ugly? Ṣé angry àbí èwo nínú ìbínú bẹ̀? Kò ní ìdíkẹ́ bínú. Why are you angry? I know sometimes it's a mistake. That's why I overlook it. Sometimes I overlook it. Hallelujah. Sometimes I look at it, my way to take it, I go and look at that person. Sometimes I just, it's a mistake. Because me put off you me. Hallelujah. Praise the Lord. I just overlook it and put it off. Like mo ní kẹ́ tẹ̀, kò ń ṣe kò ní ìdí angry. Ẹni tó bá ń bínú kó jókòó lé. Hallelujah. Don't be angry. Hallelujah. Why? Hallelujah. So I don't do that. I don't do that to nobody. What am I prove Benny? I will not listen. I will just get out of it. Press ugly, press things. I don't. That's naturally, even though I'm not the pastor, I'm not. I will not probably don't do anything. I'll just leave it and go. That is own opinion. Everybody has his own opinion to say whatever you want to say. Hallelujah. I rather leave. I rather don't put any comment there. But to go, people, I know some people, that's what they will just want to be going around. Oh, hallelujah. Hallelujah. Praise the Lord. Like Monica ugly. Praise the Lord. Don't do it. It's not good. Hallelujah. But it's okay. That's your own opinion. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní ohun rere. Jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́. Jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi. Jẹ́ kí ọwọ́ ògo kàn mí. Olúwa, jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ nínú ayé. Ohun tí àdúrà fi ní ìtumọ̀ nìyẹn. Ayé ń retí, ayé ń wò ó. Ayé tó ń ṣọ́ bí kí ni sísá yẹn ń ṣe. Ẹ má dà lóde. Ẹ bá tẹ bá pè nísìn, ó wọn máa gbàdúrà lọ́wọ́ bàbá yìí ni. Wọ́n sì bọ́ ọbẹ̀ òun gbà lóòótọ́. Ọkọ ẹ̀ á wọlé àgbẹ̀ ẹ, hello, kí ló ń ṣe? Ibi àdúrà yẹn ló ṣì wà. Ọ̀rẹ́ á tún pè ọ́, hello ọ̀rẹ́, jẹ́ kí n parí àdúrà yìí. Wọ́n sì wo, wọ́n tán fẹ́ rí ni pé wọ́n fẹ́ wo ìyàtọ̀, ohun tí ó yàtọ̀ nínú ayé tí àti tàwọn. Ṣùgbọ́n don't worry, do what you are doing, continue to, don't give up. Ìjọba Ọlọ́run wà fún ọ. When you press hard and work hard for the things of God, ìyẹn certain. Ṣùgbọ́n kí ara náà tún lè tù ọ́ nú ayé yìí is part of it. The kingdom of there is for us, for them that love the Lord. Ìjọba Ọlọ́run wà fún àwọn tó fẹ́ Ọlọ́run. So serving the Lord is not a mistake, is not something. Ìjọba Ọlọ́run wà fún wa. Ṣùgbọ́n ayé náà tó ń wù ọ́, tó ń wù ọ́ lọ́tún, tó ń wù ọ́ lósì, wọ́n fẹ́ rí nǹkan kan nu ayé ẹ̀ náà. Ṣe sọ pé Jésù yẹn lè gbé ọ ni? Ṣe mo sọ pé Jésù yẹn lè sọ ọ́ di ńlá ni? Ṣe mo sọ pé Jésù yẹn lè gbà ọ́ ni? Ṣe mo sọ pé Jésù yẹn lè bọ́ ọ ṣe? Àwọn ọmọ ẹ náà kọ́ ló wà ń báyìí náà.
Kí ló yàtọ̀ nínú àwọn ọmọ àtàwọn ọmọ tèmi? Hallelujah. Ṣùgbọ́n ọkọ ẹ náà ló sì wá pè wá pé ká ràn án lọ́wọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Jésù tí mo gbẹ́kẹ̀lé o, fi ọlá rẹ hàn ní ayé mi. Ìwọ ọlá Jésù ràn lára mi. Ìwọ ọlá Olódùmarè tàn lára mi, jáde, farahàn, manifest my life. Ọlá pé mo mọ̀ ọ́, kó fa àánú ayé mi. Ọlá pé mo ti pè ọ́ ní ti tèmi, ní orúkọ Jésù, kó farahàn ayé mi. Ọmọ náà, pe orúkọ Jésù dáadáa. Ìwọ ọlá Ọlọ́run, farahàn. A kì í rí ọmọ bàkàmárì dànsákì lára rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Ọlá Ọlọ́run farahàn ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Lè prendo tí kalama sinto branda telebo. Ìwọ ọlọ́run ní kaloma kusato lima kaleba. Ropoto lima suto lima katelebo kapa. Le prendo tuka lima sundo lima kadia. Le prendo tuko to lima ko prendo tekelebo. Ìwọ ọlá Ọlọ́run farahàn ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọlá Ọlọ́run farahàn ayé mi. Ọlá Olódùmarè farahàn ayé mi. Ọlá Jésù farahàn ayé mi. Ọlá Ọlọ́run farahàn ayé àwọn èèyàn yìí. Ọlá Ọlọ́run kó farahàn ayé yẹn, kó farahàn ayé yìí. Ipò àrọ́mọbí yẹn kó parẹ́ o. Ipò àrọ́pẹ́ yẹn kó parẹ́ o. Ohun tẹ́ bá wa lórúkọ Jésù, ọ̀run kó yanjú ẹ̀. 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 Ọlá Olódùmarè kó farahàn. Ọlá Ọlọ́run kó farahàn gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Níbi tí ẹ ti ń gbàdúrà, níbi tí ẹ ti ń ké pe Ọlọ́run, ọlá Ọlọ́run kó farahàn, kó farahàn lórí iṣẹ́ yẹn. Ọlọ́run, ọlá Ọlọ́run tẹ ké pè lónìí, ọlá Olódùmarè tí ń mú ìyà kúrò nínú ayé ẹni, that remove shame, that remove delay, that remove failure out of someone's life, ní orúkọ Jésù, ọlá Ọlọ́run kó farahàn lé yín. Ọlá Ọlọ́run kó farahàn ayé àwọn ọmọ yín ní orúkọ Jésù. Ọlá Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé, èyí tẹ fi lọ́sàn lóru képe, ní orúkọ Jésù. Kàdóyà màtó prendo sukatolema le prendo tu katolima kó prede le prendo sukate. Ọlá Ọlọ́run farahàn ní orúkọ Jésù. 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 Ọlá Olódùmarè farahàn ní orúkọ Jésù. Ọlá Ọ̀gá ògo farahàn. Olúwa, jẹ́ kí ọlá rẹ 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 farahàn. Olúwa, jẹ́ kí ìbùkún rẹ farahàn. Olúwa, jẹ́ kí ògo rẹ farahàn. Olúwa, jẹ́ kí ẹwà rẹ farahàn ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìṣẹ́gun rẹ farahàn ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ògo rẹ farahàn nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Jẹ́ kí ọlá rẹ farahàn ní orúkọ Jésù. Kó o nu gbogbo omijé nù ní orúkọ Jésù. Kó o sọ̀rọ̀ wọn dayọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀kùn olótí kan láti jọ tí ò ti ṣí, ó yá, sọ fún Ọlọ́run: Ọlọ́run ọ̀run, bá mi fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí. Ah, mo kàn tí kò tí ì ṣí. Ọ̀run, bá mi fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí. Ẹ o, ilẹ̀kùn tí mo ti kàn títí ayé mi ò tí ì rí ṣí, ẹ̀yin ọ̀run, ẹ bá mi fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí lónìí. Ask the Lord the key, the master key from heaven. Kọ́kọ́rọ́ ọ̀run, bá mi fi ṣílẹ̀kùn ìwé ìgbélú mi fún mi o. Lórílẹ̀‐èdè o ti ṣe títí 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 títí. Ẹ o, kọ́kọ́rọ́ ọmọ tí mo ti kanlẹ̀kùn, Olúwa, bá mi fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí lónìí. Olúwa, bá mi fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí ilẹ̀kùn tí mo kàn tì lákàntì o. Ilẹ̀kùn tí mo ṣí láṣìtì, ẹ bá ń fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí. Ẹ bá ń fi kọ́kọ́rọ́ agbá tí bẹnu àjẹ Jésù bá mi ṣí lónìí. Ó yá, ilẹ̀kùn tó kàn tì yẹn, sọ fún Ọlọ́run: Olúwa, ṣí fún mi. Yóò ṣílẹ̀. Ogunlé tó ti pa, ogunlé náà kó tẹríba lónìí. Ogun ọ̀rẹ́ tó ti pa, ogun náà kó tẹríba lónìí. Ogun ènìyàn tó ti pa, ogun náà kó tẹríba lónìí. Àkókò àti ìgbà èyí tó ti pa, ní orúkọ Jésù. Àdúgbò àti orílẹ̀-èdè èyí tó ti pa, ilẹ̀kùn tó ń kàn, ní orúkọ Jésù, gbogbo ohun tó ti pa, ní orúkọ Jésù, ọ̀run kó ṣí. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́, èyí tó lè ṣí tí kò sẹ́ni tó lè tì, èyí tó lè tì tí ò sẹ́ni tó lè ṣí, ní orúkọ Jésù, kó fi kọ́kọ́rọ́ ọ̀run ṣí ire rẹ fún ọ. Ire ògo orí ayé àwọn ọmọ yín gbogbo, ọ̀run kó ṣí sílẹ̀. Let those doors open for you. Open the name of Jesus. Open for your life. Open your marriage. Open in your home. Open your family. No more delay and deny. No more failure.
No more stagnancy in your life, in your home, in your marriage, in the name of Jesus. Sátani, Olúwa bá ọ wí lónìí. The Lord rebuke you. Sátani, Olúwa bá ọ wí lónìí. The Lord rebuke you. Sátani, Olúwa bá ọ wí lónìí. The Lord rebuke you. Gbogbo ogun gbogbo ní orúkọ Jésù. The Lord rebuke you. The Lord rebuke you. You spirit of failure, you spirit of stagnancy, you spirit of failure. Gbogbo ẹ̀mí gbogbo ẹ̀mí ìpè ìjákulẹ̀, Olúwa bá ọ wí lónìí. The Lord rebuke you. Your doors open. Ilẹ̀kùn yín ṣí, ire yín tẹ̀ yín lọ́wọ́. Ilẹ̀kùn yẹn ṣí, ire yín tẹ̀ yín lọ́wọ́. Ilẹ̀kùn yẹn ṣí, ire yín tẹ̀ yín lọ́wọ́. Àlàáfíà wọlé, ire ògo wọlé, ire ògo wọlé, ire ògo wọlé, ire ògo wọlé. Ìbànújẹ́ jìnnà. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí ní orúkọ Jésù. Ẹ lọ rọ́mọ bí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rí ọmọ yẹn bí ní orúkọ Jésù. Ìyanu ọmọ yẹn kó ṣẹlẹ̀. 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 Ìyanu ọmọ yẹn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ọmọ yẹn kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ ní àgọ́ ara rẹ̀, kó ṣẹlẹ̀ ní ilé rẹ̀, kó ṣẹlẹ̀ ní àgọ́ ara rẹ̀. Ìyanu ọmọ yẹn ní orúkọ Jésù kó ṣẹlẹ̀. Gbogbo ogun àgàn ó parẹ́. Barren is over. We declare it tonight is over. Failure is over. Sickness is over. Disappointment is over. Gbogbo yẹn kó jáde, kó fi ayé yín sílẹ̀. Ayé yín kó ní ìtùnú, kó ní òmìnira. Ayé yín kó ní ìtùnú, kó ní òmìnira. Ògo Olúwa kó dàpọ̀ mọ́ ayé yín. Ẹ lọ ṣe rere, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bẹ́ẹ̀ kó ẹ bẹ̀rù ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to ask God for what you need. Bẹ́ẹ̀ ká bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí Ọlọ́run, mo tọ̀ wá fún ire ayé mi ni. Ìwọ mo gbẹ́kẹ̀lé. Ìwọ ni mo wojú ẹ̀ ní àṣálẹ́ yìí. Ask God for what you need. Ẹ kanlẹ̀kùn rí níwájú Olúwa lẹ́yìn àárọ̀ ní àṣálẹ́ yìí o. Olúwa, ire rẹ ni mò ń fẹ́ nú ayé mi. Tell the Lord, this is your moment to tell him from your own heart, láti inú ọkàn rẹ. Wọ́n pé ẹni tó ń gbọ́ àdúrà gbọ́. Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ ń fẹ́ gangan. Olúwa, sílé fún mi. Jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí eléyìí. Jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Mú mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Kí ayé mi lè wúlò fún ọ. Fún mi lọ́kàn ọpẹ́. Ẹ sọ fún Ọlọ́run, ó ná kí ayé rẹ wúlò fún Ọlọ́run. Mo ní fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Kí ilé mi lè wúlò fún ọ. Fún mi lọ́kàn ọpẹ́. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà o. Ojú ò ní tì yín. Ayọ̀ yín kó kún o. Àlàáfíà kó jọba ní ọ̀nà yín gbogbo. Ẹ̀gàn ò ní ṣe yín. Ọlọ́run tẹ képè tẹ wojú ẹ̀ lónìí kó ṣàánú fún yín. Kí ẹ ráàánú gbà wájú rẹ̀. Orí ọ̀fẹ́ kó dájú fún yín o. Bẹ́ẹ̀ ṣe bá sọ kó gbọ́ bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀, àdúrà kó gbè yín. Níbi àdúrà kó san yín. Níbi àdúrà kó jẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe bèrè yẹn kó wá. Kó wá lọ́tún, kó wá lósì. Ní gúúsù, ní ìwọ̀ oòrùn, ní àríwá, lórúkọ Jésù, ire gbogbo kó jẹ́ tiyín. Ojú àdó ò ní tì yín. Ẹ ní gbàṣá, ẹ ní gbàlágbàdànà ní orúkọ Jésù. Èso àdúrà kó tọ̀ ayé yín wá. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kọ̀ pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la láàárọ̀. And I know that Lord your God will strengthen you and uphold you by God's grace. The Lord your God will do great things in your life in Jesus' name. Praise the Lord. Kúlúwa kó dẹ̀ yọ omi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ.
Jésù Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù la wá. Bẹ́ẹ̀ ṣe ń lọ, ẹ̀jẹ̀ Jésù kó bá yín lọ. Àlàáfíà kó dájú. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. And I encourage you, please share it. That's one of the good things you must do. And when you are doing it, I see it has a good impact that you are doing. Whatever you are doing, every good thing that you are doing, it has a good impact. And also when we are not doing it, there's another impact to it. Yes, but we don't know. There's another, yes, it has a good impact when you are supporting doing things. But when we don't do it, also it has a good impact. It has another impact. Oh my God. Hallelujah. The Lord Jehovah God will bless you. God bless you. Bye bye. See you.